Ọ̀ṣun rẹwà, Ọ̀ṣun o, omi o, ẹ̀dán o, ẹ̀rí o, àgbá o. Omi ò lápá, omi ò lẹ́sẹ̀,
Agbára bí iná, alọ́ ní bí ọmọ ọlọ́ta, asán ní bí ọ̀sán, ikú òru,
Ọ̀ṣun rẹwà, sinimá yìí lálejò gbóná o.
Ẹ pàyàwó rẹ̀ toyúntoyún, ẹ pọ́kọ rẹ̀ náà.
Sinimá titun Ọ̀ṣun Rẹwà. Wọ́n fojú domi omi pa wọn lórí okun wọn nínú gbé wọn lọ tẹ̀fẹ̀tẹ̀fẹ̀. Wọ́n bínú omi wọn ní kó ló mọ̀ tàsí àgẹ̀rẹ̀. Bó ṣe ń kúrò náà tó tó pátápátá ń kúrò ọ̀gbẹ́lẹ̀.
Ọ̀ṣun Rẹwà.
Ó kọ́ tó pẹ́ra rẹ̀.
Ẹ gbà. Wọ́n gbọ́dọ̀ wá síbi iṣẹ́.
Kíkọ́ tó wà nílẹ̀ pa omi. Ó dòmí yà sọ̀rọ̀ sọ bí ọ̀rọ̀. Níbi ojú kan ojú lọ́rọ̀ ojú bàjẹ́. Inú bí kí ó yà lómi orógbó tó gbé kí lọ. Omi dẹ́yìn kò ní òṣìlẹ̀ ò dábàtà. Sinimá ńlá ta wílé Ọ̀ṣun Rẹwà làkọ́lé ẹ̀. Power toss ni. Ó gbóná jẹjẹ kó náírà ládàá jẹnẹjẹnẹ bólẹ̀ yàtọ̀.
Tó bí ìṣẹ́jú 5 báyìí, ó yẹ kó gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra.
Hello, hello, Daddy G, má lọ, hello, hello. Pé kò ní pé kẹ̀ because Daddy G, ah ah.
Máa gbówó bọ̀ nílé, máa gbówó bọ̀ nílé.
Mi gbaṣẹ́ méjì o, mi máa ń jiyàn gbé ni normal normal, mi máa pààyàn, tí bá pààyàn mi tún ní drop òkú.
Mo wá kọjá yẹn, máa kọ́ dàbọ̀ bò yín. Ẹ má yẹ kí n rí yín fín o.
It's a movie written and produced by Ayọ̀mídé Ọ̀nàọlápọ̀ Ọmọlógo. Directed by Ọlọ́yàndé Saheed Simbọ́nà Ẹ̀yọ́nú One. Dedicated to late Olúwatóyìn Àjọkẹ́ Ọ̀ṣunrẹwà. Starring Sunday Jàtó, Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá, Ayọ̀mídé Ọ̀nàọlápọ̀ Ọmọlógo, Ládé Fọlárin, Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́, Ìdòwú Adénẹ́kàn, Tósìn Ayẹni Legend, Káyọ̀dé Akíndínà Mr Paragon, Ọmọwùmí Omíníyì, Ọláyẹmí Jímọ̀ Ẹ̀yẹ́mkẹ́, Afọ̀pẹ́lámbébé, Rúgọ́kì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìràwọ̀ Ìmọ̀lẹ̀ Kakọ́s ló pákéjì ẹ̀. Sinimá titun Ọ̀ṣunrẹwà. Action packed movie ní suspense ní èyí gbogbo. Ó ti jáde. Ó ti jáde sórí YouTube báyìí. Àwọ̀ tí ò ní ẹ gbà bẹ́ẹ̀.